Ọ̀sẹ̀ǹgẹ̀sẹ̀ mo kórè yèyé fọ́sùn. Yèyé o, ọ̀ṣun o, ọ̀sà o, ẹ̀rí o, àgbà o, orí o. Adékojú ẹ̀bọ̀ra tí ń gbénú mi, ìyá àjẹwù jí alágbolódò ni mò ń ké sí lọ́wọ́. Àgọ́ onílé ṣé ká wọlé o, àgọ́ àlejò ṣé ká máa bọ̀, ìyá ń bọ̀ o. Àgọ́ lọ́nà. Oore yèyé máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Ọ̀ṣun máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Ọ̀làdé kojú. Àgọ́ lọ́nà. Oore yèyé máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà. Ìyá mi máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Adékojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Ẹ̀wù tí alágbolódò ni mò ń fẹ́ sí lọ́wọ́. Akúrọ́rọ́ bí ẹni sùn ọba àbí ni o. Akúrọ́rọ́ bí ẹkùn ọba òde Ìjẹ̀ṣà tó kúrò àlúwo lóbi ìbàjẹ́ bọ́ra wọn ní alọ́mú. Ìdẹ lọ́wọ́ ewu jí ìdẹ lẹ́sẹ̀ yé. Adékojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Àgọ́ lọ́nà. Oore yèyé máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Ọ̀ṣun máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Ọ̀ṣun oníṣẹ́.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ayé àfojúdi. Ayé, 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 ayé àkàmàrà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ ògo rẹ̀ nù láti bí àfojúdi. Ọ̀pọ̀ ló ti sọ ògo rẹ̀ nù láti bí àìlákàkún. Nílẹ̀ Yorùbá, wọ́n ń pe kinní kan ní ẹ̀já, wọ́n a sì máa pe nǹkan kan ní èèwọ̀. Má ṣe é, n ó ṣe é, tí n bá ṣe é, kí ni ó tẹ̀yìn rẹ̀ yọ? Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí yìí o. Ẹ káàárọ̀ nílé yìí o, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ mà káalẹ́ o. Gbogbo wákàtí tí ètò yìí bá bá yín yóò tù wá lára. Ẹ̀kọ́ ọ̀nà ọ̀rọ̀ yìí la fẹ́ ká mú ká bomi ibẹ̀ mú o. Ẹ wo àwòrán yìí, ẹ wò, ẹ wò. Àwọn ọ̀dọ́ ni wọ́n ń lúwẹ̀ẹ́ nínú odò yìí. Ewu wo ló wà ńbẹ̀? Ibi tọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ti sọ ògo rẹ̀ nù ní. Gbogbo ẹ̀yin màjèsí inú ilé yìí, ẹ pe àwọn bàbá yín. Àwọn kan tẹ̀ láwọn àmọ̀túnmọ̀ ohun tí jẹ́ màjèsí. Àmọ́ kéékèèké ní jẹ́ bẹ́ẹ̀ o. Ìyáálé ilé, adélébọ̀, àǹtí ìdílẹ̀kẹ̀, bọ̀dá akọ̀wé, ẹ̀ wá wá nǹkan fìdílé kájọ fi dé etí kọ́ ìyàwó ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ á bùnmúnú omi ọgbọ́n yìí. Ẹlòmíì ò mọ bí ogun ti wọlé sínú ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń pariwo só, ọ̀pọ̀lọpọ̀ ń pariwo àjẹ́. Díẹ̀ ní tosó, díẹ̀ ń tàjẹ́, àfọwọ́fà lọ́pọ̀. Àìlákàkún àtàmújọ ẹ̀. Kí ni Yorùbá pè ní àmújọ ẹ̀? Ìyàtọ̀ ló ń fẹ́ lọ ibìkan láago 4, aago 3 wá ló ó ní jẹ́ ń sùn díẹ̀, jẹ́ ń sùn díẹ̀ jàre, jẹ́ ń sùn díẹ̀ jàre. Yóò bọ̀ sí déédéé aago tí mo fẹ́ lọ ibìkan, ńgbà tí ọlọ́ọ̀ta jí aago 2 lọ́ta jí. Àmójú ẹ̀ nìyẹn. Àgbàlagbà tí ó sòdodo fáwọn èèyàn ò sí mọ́, ayé ti da ayé búrẹ́dì àbọ̀tà. Ìyá tọrọ ara àti ẹ̀gbọ́n òye, sóhun ni ó darí ọmọ kò ń bí ohun tí ọ̀dà. Ìwé àwẹ̀pọ̀ yìí làwọn ọ̀dọ́ òde òní, òun ni wọ́n sọ dàṣà o. Ìwọ ìyá fún àwọn ọmọ rẹ létí o. Ìyá klọ́ọ̀bù, bàbá klọ́ọ̀bù, bọ̀dá starboy, àǹtí olóṣó, jojúmọ́ klọ́ọ̀bù ni. Ìwẹ̀tọ̀ ọ̀wẹ́nu yàrá rẹ tó ní bẹ́ẹ̀ bá dódò lẹ́jọ́ máa wẹ̀ nú omi. Ẹ wàá pọ̀ rẹpẹtẹ, ẹ lẹ́ ń ká sùn níbi ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣògo rẹ̀ nù rèé o, kì í sọwọ́ sókè sọwọ́ àjẹ́ o. Ẹ para àánú léyìí o, kí wọ́n kọ́gbọ́n nú ọ̀rọ̀ yìí o. Ìyá lọ́jà, bàbá lọ́jà, Ọlọ́run ò ní ṣe yín ní apàtẹ́mátà o. Gbogbo aráàánú lẹ́yìn mo kí yín o. Bọ̀dá ti ń pariwo ẹ̀sìn mi jẹ́. Ìyá ti ń pariwo ẹ̀ wá sí mi wọ̀. Bàbá rẹ̀ kàbìtì yìí mà tún ni. Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àdúrà yín ó gbà o. Àdúrà yín ó gbà o. Àdúrà yín ó gbà o. Ayé yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òkèèrè, ẹ̀ ní lọ àjò lásán o. Ọ̀kan làgbàdo lọ ebè tí bá ń bọ̀ wá adónígbà ọmọ. Ẹ kó ọlá wálé, ẹ kó ọlà wálé, ẹ ní gbé sájò. Àjò ní jẹ yín, àjò ní jẹ yín. Ẹ gbé wọn rere ṣe nílé ìyá, ẹ gbé wọn rere ṣe nílé bàbá. Ewu wo ní bẹ́ ń bi ìwẹ̀ odò? Ṣé ìwẹ̀ odò dáa ni àbí ọ̀dà? Ewu wo ní bẹ́ ń bẹ́? Òun la fẹ́ fàyọ fún wa. Lóòótọ́ ni agbára ìṣẹ̀dá ìràwọ̀ rẹ̀ dà. Wọ́n ní gbogbo bí ọba dé ọmọ ológo ni ọ́. Bọ́bá dé báyìí wọ́n lọ ti ọkọ́lé ogó ti ọkọ́lé ọgbọ̀n. Ìyá rẹ̀ ọmọ, bàbá rẹ̀ ọmọ, wọ́n fúnra ara ọmọ lọ́lọ́ ta ògo rẹ̀ ní gbàǹjo fáwọn èèyàn bí. Ẹ dákun, ẹ jábù múnú ọgbọ́n ọgbọ́n, ẹ wá nǹkan fìdílé kájọ fetí kọ́yàwó ọ̀rọ̀. Prógráàmù yìí tó bá tẹ̀ ọ́ lọ́mọ fọlọ́ǹbẹ̀ ọ́ má dàá gbọ́ o, wọn náà ṣí àrè kọ́ kárí ọ̀pọ̀lọpọ̀ yẹn. Ọ̀fẹ́ ni bọ́ọ̀bà darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Nọ́mbà wo lẹ́ẹ̀ fi darapọ̀ mọ́ wa? +234 80 3298 3298, +234 80 3298 3298. Kan wí ní ti Nàìjíríà, 080 3298 3298. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ wá nǹkan fìdílé o.
Ìyá máa wọ márùn-ún ni mò ń fẹ́ sí lọ́wọ́ o, yóò ní ṣe bẹ́yìn níyà ọ̀la. Ọ̀tún mọ́ fi talẹ̀ jẹ̀mí ọ̀làdé kojú. Ọ̀sẹ̀ ǹjẹ̀sẹ̀ dákun mọ́kàn mi dà sínú mi ọ̀làdé kojú. Àgò lọ́nà o. Oore yèyé máa ń bọ̀ o. Àgò lọ́nà o. Ọ̀tún máa ń bọ̀ o. Àgò lọ́nà o. Ládé kojú máa ń bọ̀. Àgò lọ́nà o. Ìdẹ lọ́wọ́ ewu tí ìdẹ lẹ́sẹ̀ èmi ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Ládé kojú ọ̀sẹ̀ ǹjẹ̀sẹ̀ ń wò sí ìmọ̀ fi èmi ẹ̀fún oníkìyí dá mi lóhùn wọn ní kó bẹ́ẹ̀ fún. Àgò lọ́nà o. Oore yèyé máa ń bọ̀. Àgò lọ́nà o. Àní omi ò lápá omi gbégi. Omi ò lẹ́sẹ̀ omi gbèyàn lọ o. Ìfòòró ayé mi ò omi gbé lọ. Omi ò lápá omi gbégi. Omi ò lẹ́sẹ̀ omi gbèyàn lọ o. Ìfòòró ayé mi ò omi gbé lọ. Ìdààmú ayé mi. Omi gbé lọ. Àbànà ayé mi ò omi gbé lọ. Ìfòòró ayé.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ ti jókòó lórí nǹkan, ẹ ti fàpèrè tẹ́. Ayé lọ́dà ayé àṣà aláṣà o. Àwọn ìyá wa àtijọ́ wọ́n mọ èèwọ̀ o. Àwọn tòde òní wọn ò mọ èèwọ̀, bẹ́ẹ̀ ni wọn ò mẹ̀já o. Ẹ wá gbọ́. Àáwẹ̀wẹ̀ odò nílùú wa lọ́hùn látijọ́, àwa gan máa lọ wẹ̀ lódò ọ̀gbà, odò ọ̀gbà tó làlú Ìṣẹ́yìn já máa lọ wẹ̀ ńbẹ̀. Kìí ṣerú wẹ̀ eléyìí o táwọn ọ̀dọ́ ń kóra wọn lọ wẹ̀ o. Bá a bá ń toko bọ̀ látijọ́, táwọn bàbá wa bá débi odò tá a ti wẹ̀, wọn á já ewé òtílí lọ́wọ́, wọn á ní ká fi ṣe kànkàn. Bọ́ bá fi wẹ̀ ara ó tò ní. Pé bágbẹ̀ bá ń toko bọ̀, ìwẹ̀ tí wẹ̀ pé ń lọlé, àwọn yẹn yàtọ̀. Kí wọ́n fún yàn láájò pé kéèyàn lọ wọ ẹ àwọn nǹkan tí ọ̀dà tí ń bẹ lára èèyàn, kéèyàn lọ wọ ẹnu, àwọn yìí yàtọ̀. Àmọ́ ká wá kóra ẹni pọ̀ nínú odò, àwọn míì ó lọ òkun, àwọn míì ó lọ ọ̀sà, Àwọn míì á ní swimming pool làwọn wà. Wá gbọ́ o. Sáwọn pé ní odò tí wọ́n pè ní swimming pool yìí tàbí ní odò tí wọ́n kóra wọn sí yìí. Ee, ayé ẹ má nà mí o. A ti mọ ayé o, ayé ò ní tábà fún wa o. Wọ́n ti fàmì sẹ́lòmíì lára. Ikàn ń bẹnu ayé bẹ́ẹ̀ bí ó sì ṣe lọ nìyẹn. Ọ̀rẹ́ wà lóòótọ́, ọ̀rẹ́ wà, ṣùgbọ́n wọn ò ní jó gbé nǹkan rẹ̀ ṣe. Wọ́n ti yọ oore oríire ara ẹ̀, wọ́n ti yọ ọ́ kó mẹ́, wọ́n ti bá a fi pàǹdà sí. Àmọye ègún lẹlòmíì ń rù káàkiri. Àmọye aburú ni wọ́n ti gbé sẹ́lòmíì, ẹlòmíì àrùn ayérayé wọ́n ti gbé sẹ́lòmíì lára. Ẹ sì jọ gbé wọnú odò bẹ́ẹ̀. Ta ni wọ́n mọ̀ tí wọ́n ti gégùn fún ti ń bẹ lára rẹ̀? Inú odò kan yìí náà ni gbogbo yín sì jọ wà. Ìwọ sì mọ̀, wọ́n sọ fún ọ pé ìṣẹ̀dá rẹ̀ funfun ni, ìṣẹ̀dá rẹ̀ kì í gbàdọ̀tí débi yọ gbàgbàkúgbà mọ́ra. Àwọn tẹ́ ti jọ tò pọ̀ nínú odò yìí, wọ́n ti kó bá ọ. Ó ti ń gbàdúrà bọ̀ tipẹ́ tó ti yẹ kádùá rẹ̀ ọ gbà, ṣùgbọ́n ń gbà tó ọ̀dà kan mọ̀, àwọn tẹnujẹ, àwọn bọ̀dá wọn ti gbé ọ lọ́ọ́ jẹjà kan, wọ́n ti gé ẹja fún ọ, wọ́n ní wọ́n ní ọwọ́ akáṣọ pé kó wẹ̀wẹ̀ odò, káwọn ọjọ́ wẹ̀ nú odò. Ó sì ti ṣàdúà, tádùá yìí ti bọ́ sí gẹ́gẹ́rẹ́ pé kó gbà, ó ti gbéra ẹ wọnú odò. Ọkàn ṣàdédé rí i pé kìnìyàn ọ̀bọ sí i mọ́. Níbi ogun bá wọlé sẹ́lòmíì lára, kì í sanwó ẹfọsọ́lẹ̀ ẹ̀fàjẹ́lẹ̀ o. Àfọwọ́fà lọ́pọ̀ níbi ọ̀rọ̀ ẹlòmíì ti ń dàrú leléyìí. Ẹ wo iye ẹ̀yin tẹ́ wẹ̀ sódò, níbo lomi yìí ń lọ? Àṣírí ara omi yìí, àwọn kan ń lò fáfìkì ayé. Lójú tiẹ̀ wò ó sì máa lọ wẹ̀, ń bọ́ lọ́mọ tómi yìí lọ. Ẹ́ ìwẹ̀ ń bẹ lérè, kànga ń bẹ lérè ọ̀pọ̀n o, báwo ń bẹ lérè ọ̀pọ̀n o, omi ṣáwà ń bẹ lérè òló o, ṣùgbọ́n nígbà tó bá dé odò tẹ́ ẹ tí wẹ̀. Ẹ́ kò sí ohun tó burú tẹ́ ẹ bá ní swimming pool nínú ilé rẹ̀. Ó sì mọ̀ pé ìwọ báyàwó àtàwọn ọmọ rẹ tẹ mọ́ra yín lẹ́jọ́ ń wẹ̀ ẹ́. Ṣùgbọ́n alákòópọ̀ wo àwòrán yìí dáadáa, wo àwòrán yìí dáadáa, tó bá dàbí irọ́ máa já mi. Ìṣẹ̀dá ẹlòmíì kì í bá yàn lo kànkàn méjì, kànkàn ẹyọkan kéèyàn méjì ó máa pín lò. Aburú tí bẹ́ẹ̀ ò kéré. Látara kànkàn lásán, àrùn ayérayé èèyàn á máa gbà á sára, ìṣòro oníṣòro á máa di tèèyàn. Aláàsìkí á máa tibẹ̀ dòlòsì. Kànkàn lásán, ká má tí ì sọ yí pé omi téèyàn jọ kónú rẹ̀ téèyàn jọ wẹ̀ sí. Kéèyàn jọ máa pín aṣọ wọ̀ àtèèyàn. Even ká sọ pé ọkọ àtìyàwó ìfẹ́ náà wọ́n fẹ́ra wọn, ọkọ wọ̀ sọ rárá rárá rárá. Aṣọ tọkùnrin ò gbọ́dọ̀ bá obìnrin lò ń bẹ. Aṣọ tí obìnrin fi ń wọ́lẹ̀ nínú ilé kò dáa kí ọkùnrin máa fi bóra sùn. Ọkùnrin ọ̀hún ò ní lálùyọ. Àwọn àgbàlagbà Yorùbá ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí yé o. Tẹ́ ẹ mọ aṣọ tí àwọn obìnrin máa ró tí wọ́n máa ń pè ní yìílẹ̀. Obìnrin míì bàjẹ́, bábá tọkù ní táǹbà, aṣọ yìí náà ni ó fi nù. Bọ́kọ rẹ̀ bá wá dé lálẹ́ ní ìyàwó rẹ̀ bọ́ sí ní ó fi bora sùn. Báwo lọkùnrin ọ̀hún ó ṣe gbórí? Kò lè gbórí, ojú kan náà ni wọ́n máa wà. Bẹ́ẹ̀ náà lomi ìwẹ̀ yìí o, ọ̀pọ̀ bẹ́ẹ̀ gbà nílẹ̀ Yorùbá o. Àkíyèsí leléyìí o. Ìwọ ìyá kìlà fún àwọn ọmọ rẹ. Ìwọ ìyá náà tó kú má kú, amọ̀nà òde ọ̀run má lọ. Ẹ̀kọ́ tó yẹ kó káwọn ọmọ oní ayédáyé akọ̀wé. O sì lọ fẹ́ jẹun ọmọ, ṣé bá a ti jókòó tá a jẹun ọmọ rèé? Ayé ò ní fògo wa yí ẹ̀pẹ́ o. Ayé ò ní fògo wa yí ẹ̀pẹ́ o, a sì ní fọwọ́ ara wa síra wa o. Tó, èmi á máa fò ní ṣe lọ o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá Àti pàṣẹ àkọsẹ̀jáyé. A bá fẹ́ bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ àkọsẹ̀jáyé, ẹ kàn sí wa. A bá fẹ́ tọ́jú ara nípa àwọn àrùn tágbára ewé ká, tágbára egbò ká. Èyí ẹ bá gbọ́dọ̀ wa tá a bá mọ̀ nípa rẹ̀ á sọ fún yín. Èyí tá a bá ní sí ọwọ́ kan láti sọ fún yín pé ẹ máa lọ. Àdúrà wọ́n gbà ọ́, à ń torí Ọlọ́run ṣe dáadáa fáwa náà. Tọ́lẹ́dà ọ̀gbọ́dọ̀ sọ pé bákan lòún jẹ́. Ṣé à ń gbọ́ mi yé báyìí? Iṣẹ́ tágbára ewé àti egbò ká ń bẹ lọ́tọ̀, tolóyìnbó ọ̀tọ̀. Ṣé à ń gbọ́ mi yé? Tolóyìnbó, wọ́n bá ti dọ́dọ̀ wa tọ́ tẹ́rẹ̀ bá jẹ mọ́pá tolóyìnbó leléyìí, ọ̀yá òyìnbó ní ọ̀yànjú eléyìí, eléyàn dúdú leléyìí, ọ̀yá èèyàn dúdú ní ọ̀yànjú eléyìí. Ìtumọ̀ ọ̀rọ̀ tí ń sọ ní kó lè yé wa dáadáa. Tí oṣù yìí bá di 15 lágbára Elédùà oṣù kẹfà yìí, ẹ bá mi pàdé ní Sẹ̀mẹ̀kójú ní Kotonu. Nọ́mbà wo lẹ́ẹ̀ fi pàdé mi? +234 80 3298 3298, +234 80 3298 3298. Ní nọ́mbà àti Nàìjíríà 080 3298 3298. Ayé wa kò ní yẹlẹ̀ fún wa. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ọ̀fẹ́ ni. Tọ́ ọ bá ti wọnú gúrùpù yìí, má sẹ́ndì stíkà o, má sẹ́ndì fídíò o. Ọ̀rọ̀ lásán ni o lè fọwọ́ kọ́, o lè sọ ọ́ lọ́rọ̀ síbẹ̀, ọ̀ka àwọn èèyàn, ó tó, ó ti tó, má sẹ́ndì stíkà. Tọ́ ọ bá fẹ́ bẹ́ẹ̀ mi gangan sọ̀rọ̀, má fi WhatsApp, má pè mí látòrí WhatsApp, torí bí n bá tan dátà mi ò lè rí mi pè. Wọ́n bù lára dátà mi, wọ́n bù lára dátà rẹ ni. Sì má fi ohùn sílẹ̀ fún mi. Ẹni ń bá báládé ń lè mi sọ pé kó fohùn sílẹ̀ fún mi, bàbá fohùn lẹ̀ ní gbọ́. Gbìyànjú kó ra káàdì, kódà kó jẹ́ pé ìṣẹ́jú 2 lọ́ọ́ sọ. Tọ́rọ̀ tó bá ti ń bá mi sọ bá ti jọ́rọ̀ tó Gíríkì fúnra ara mi ní sọ pé lọ́ọ́ gbóhùn kalẹ̀, èmi náà sábẹ́ amọ̀ ọ̀dájú. Àdúrà wọ́n gbà o, èmi á máa lọ báyìí náà o. Tó ẹni ọba ní amáde òun là ní dé bá o. Àgbàdo koroko bá gbà bá koroko kọ́ là fi sìnkú rẹ̀. Ẹni ọba ní tiwa báwo ilẹ̀ lanu máa kọ́ bèbó. Ọmọdé lélẹ́yìn ká má délé bá rẹ ní ilẹ̀ lanu máa kọ́ bèbó. Àgbàlagbà lélẹ́yìn ká má délé bá rẹ ilẹ̀ lanu máa kọ́ bèbó. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, gbogbo ẹ̀yin ìyálọ́jà, àpàjèrè lẹ́ẹ̀ máa pa o. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jèrè ọmọ yín. Ìran ejò ní ejèrè ọmọ rẹ̀, ẹ̀yin ó jèrè ọmọ tí yín. Ìran ayé ní ejèrè ọmọ rẹ̀, ẹ̀yin ó jèrè ọmọ tí yín. Iṣu ọmọ ò jìnnà fún yín jẹ. Ẹni ó ṣàgùsí ní ìjàdùn ọbẹ̀. Ẹ̀yin tẹ́ ṣe wàhálà lórí àwọn ọmọ yín, ẹ̀yin náà lẹ́ jẹ. Agbọ́kọ́gbọ́kọ́ ò ní gbọ́kọ́ yín. Ẹ̀yin tẹ́ ń wá bùjókòó, ọba ọ̀gá ògo yóò fún yín ní bùjókòó ayọ̀. Ẹ̀yin tẹ́ ń wojú Olúwa, ọlẹ̀ ayọ̀ yóò sọnù yín. Ẹ̀yin tẹ́ ń wáṣẹ́ ẹ̀ ní ríṣẹ́ o. Iṣẹ́ ní bàtà, níjà bá ti ra bàtà ní bàtà gbaṣẹ́ o. Ẹni kọ́ lọ́hùn kọ́ lànà fún yín, kó ṣínà fún yín, Ọlọ́run yóò ṣínà fún yín. Iṣẹ́ kékeré, owó ńlá, òun lọ́lọ́run ó máa tàrí. Ṣùgbọ́n bí èèyàn bá bẹ lọ́hùn iṣẹ́, nígbà èèyàn bá ti ra bàtà, nígbà náà bàtà bẹ̀rẹ̀ iṣẹ́, tí bàtà ó fi kú, bàtà ò gbọ́dọ̀ kọ̀ sólówó rẹ̀ lẹ́nu. Bólówó bàtà bá kẹsẹ̀ dọ́ lóru, tí bá ń gbé lọ ní ìgbẹ́ kò gbọ́dọ̀ kó wọn lọ. Ọlọ́run má taari sẹ́sẹ́ ní kọ̀ọ̀kan, Ọlọ́run kọ́ lànà fún gbogbo wa ni. Ire o, ire o, èmi Lúkúmọ̀nà ọmọ Àyándárè mo tún sọ fún wa yìí pé ire, ire, ire kàbìtì kọ́mọ ayálé ẹnì kọ̀ọ̀kan wa.
Omi gbé lọ. Àbíkú ayé mi. Omi gbé lọ. Òrè yéye ọ̀tún o. Òrè yéye ìyá o. Òrè yéye ọ̀tún ìyá mi. Òrè yéye ìyá o. Òrè yéye ọ̀tún o. Òrè yéye ìyá o. Òrè yéye ọ̀tún o. Òrè yéye ìyá o. Ọ̀tún oníkì í ọmọ ọmọ.
Kojú mi yèyé Ọ̀ṣun. Yèyé Ọ̀ṣun. Ìyá mi yèyé Ọ̀ṣun o. Yèyé Ọ̀ṣun. Ẹ bá mi kórè yèyé Ọ̀ṣun. Ìyá mi lábí mọ́mọ́ dáná lé. Ọ̀ṣun là ń pè yìí kí. Àbí mọ́mọ́ dáná lé. Ọ̀ṣun là ń pè. Ládé kojú àbí mọ́mọ́ dáná lé. Ọ̀ṣun là ń pè. Oore yèyé àbí mọ́mọ́ dáná lé. Ọ̀ṣun là ń pè. Ládé kojú àbí mọ́mọ́ dáná lé. Ọ̀ṣun là ń pè.